Mi. Bàbá alọ́kùnrin yìí. Allahu Akbar.
Allahu Akbar.
Tó wá dàbí ìgbà tí wọ́n wo tí ó ṣẹlẹ̀ lẹ́yìn wọn. Alámọ̀tọ̀ kiri kọ́ ibi mi náà nìfà. Wa amali min ar-riya. Wa lisani min al-kadhib. Wa ayni min al-khiyana. Wa anta ta'lamu akhinata al-a'yun wa ma tukhfi sudur. Rabbi allimni ma yanfa'uni wanfa'ni bima 'allamtani wa zidni ilma. Wa ya mu'allima Ibrahima allimni. Wa ya mufahhima Sulaymana fahhimni. Wa ya mu'allima Ibrahima allimna. Wa ya mufahhima Sulaymana fahhimna. Bàbá wa lọ́kọ̀ọ́rin yìí.
Rahimahullah.
Mọ̀lánà Sheikhul Islam.
Rahimahullah rahmatan wasi'a.
Bí ìgbà tí wọ́n ń wo ọjọ́ ayé wọn. Kí bàbá náà tó kú ní bàbá tí bàbá àwọn yẹn ń sábòsí báwọn. Wọ́n wá fi lélẹ̀. Afọ́nkálukú wọ́n fà lọ́lọ́ lọ́wọ́. Àmọ́ kò yẹ kí n kánjú láàárọ̀ yìí. Kò yẹ kí n kánjú. Ibi tó yẹ kí n gbà wọlé náà ló yẹ kí n gbà wọlé. Àkọ́kọ́ ibi tí ń gbà wọlé ni pé mo fẹ́ bẹ̀ àwọn kan ni. Mo fẹ́ bẹ̀ àwọn kan. Ilé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Àkọ́kọ́ ẹni tí kọ́kọ́ bẹ́ẹ̀ àwọn wàsíìrì ìwé ni àti gbogbo àwọn aráàlú. Mo ní ìdí láti bẹ̀ wọ́n gidi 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 gidi. Ìmọ̀ràn tí ń lọ yìí wọ́n máa wòrán ní o. Wọ́n dákun, wọ́n má dá sí rárá. Tí wọ́n bá fẹ́ wá lọ nìkan ní nìkan wá fún. Dáadáa tọ́lọ́ ní káwọn máa ṣe o, wọ́n máa ṣe lọ. Ìtọ́lọ́run ráwọn ni wọ́n ń ṣe o. Ní wo ìtọ́lọ́run rántí wọn, Wàsíìrì wo ni mo ń bá sọ̀rọ̀ àtàwọn aráàwọ̀ àtàwọn tó bá tún jọ wọ́n, mo lẹ́tọ̀ọ́ àti lè pè wọ́n kọ̀rọ̀. Gbogbo tí mo fẹ́ sọ yìí kí n sọ fún wọn. Àwọn tó bá yẹ kí n pè kọ̀rọ̀ bó ti pè wọ́n kọ̀rọ̀, kì í dàpọ̀ wọn lọ́rọ̀. Àmọ́ àwọn tó wùn mí ò ní tó nílẹ̀ Yorùbá ni mo fẹ́ kí Wàsíù yóò kó dúró fún wa ní ìlàrọ̀ yìí. Sọ bẹ́ẹ̀.
Àwọn àlùfáà wa wọ́n fi àárọ̀ yìí wọ́n fi bẹ bàbá wa àgbà wá sí ìlú Ìwó. Nígbà ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí pé kí ẹ dákun àtàwọn tó bá jọ ọrùn yìí bẹ́ẹ̀ wọ́n ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti má dá sí i.
Ẹ̀jẹ̀ ara nǹkan gidi.
Wọ́n láwọn bẹ̀ ẹ jẹ́ ká wá nǹkan gidi, ká wá nǹkan gidi rẹ́ nínú ìlú yìí.
Nǹkan mẹ́lẹ̀ o. Ibi tí ìlú dé dúró nísìnyí kọ́yẹ́ kọ́rọ̀ rárá rẹ̀ dá lókùn táwọn àjòkú ti táwọn ará.
Kò bá mú bí tí ìlú dé tó ti dá àfárá kí nílùú wa yìí nísìnyí. Kò bá mú kí bọ́lá ládàradà lókùn tó kù tájò kó ti dá àmọ́ wa rán.
Mo wá fọlọ́run bẹ̀ wọ́n. Iṣẹ́ tó yẹ kó ṣe ti bá fẹ́ sọ̀rọ̀ táyé jẹ́ kó wọ́n. Gbogbo ayé tó kan Nàìjíríà. Àmì ìgbà gbọ́ lórí atẹ́gùn. Tọ́lá àwọn èèyàn ń pè mí gán. Mo sì ní wọ́n ní sùúrù. Eré mo ní kọ́lọ̀ tí èkàn wá ní. Kì í sọ̀rọ̀ àgbàlagbà. Àwọn àgbà wa tó kàn gan wọ́n dákẹ́ náà ni. Àwọn òkí wéré ojú tán ká tó mọ ọjọ́ bá dà fún. Sọ bẹ́ẹ̀.
Àlùfáà wa wọ́n fi àsìkò yìí bẹ̀ yìí. Ìpè kẹ́ má sì dá sọ̀rọ̀ yìí nísìnyí. Àbí kẹ́ fílẹ̀ lẹ́yìn tẹ́ dá sí nínú ọ̀rọ̀ táwọn pèsè àwọn padà sọ ká tó dìde ńgbòho yìí.
Àmọ́ ọ̀rọ̀ tó lọ kóòtù yìí, ẹni tí máa ń fẹ́ràn wa nítorí tọ́lọ́ àtàlẹ́gbà ọmọ dá sí. Ọ̀rọ̀ tó lọ kóòtù àtẹni tá a gbé lọ kóòtù, nígbà tó bá ti di ọ̀rọ̀ kóòtù, kò sí àtúnṣe kankan o. Àtúnṣe tí mẹ́mẹ́ náà ní kẹ́ ẹ̀rọ ń tọ̀hún kọlọ̀ lè dáhùn ìdí wọ́n pè é fún ní kílò kóòtù. Ní kóòtù bá wá dáa lẹ́bi, kẹ́ mọ́ bá wá bẹ̀bẹ̀. Bọ́ bá dáhùn náà lẹ́bi, kẹ́ mọ́ bá bẹ̀bẹ̀.
Àbí ṣe pé ọ̀rọ̀ tó lọ kóòtù yìí.
Bí Islam bí sẹ̀rí àti fẹ́ ẹnu ọ̀rọ̀ tó bá ti dé kóòtù, ẹ jẹ́ kádájọ́ sọ.
Ọ̀rọ̀ tó bá ti dé kóòtù. Ẹgbẹ́ dájọ́ ọ̀rọ̀ ti dọwọ́ adájọ́ náà, adájọ́ ló kù tí ó dá sí.
Àmọ́ kẹ́ Ká gbẹ́jọ́ pọ̀ kóòtù wà láì gbogbo ayé ọ̀dọ́ náà àní gbogbo kóòtù.
Àmọ́ ọ̀rọ̀ tẹ wíyà ní gbọ́jọ́ náà àní gbé kúrò ní kóòtù.
Adájọ́ dájọ́ tó bá dá wa lẹ́bi kẹmọ bá wa bẹ̀rẹ̀.
Ọkàn ìgbà.
Ọkẹ́ bẹ́ẹ̀ bá wọn. Ẹ̀yin náà dúró sójú déédéé ni. Báwọn bóun náà wọ́n bá sì dá lẹ́bi nígbà náà ló tó wá kẹ́ ẹ̀bẹ̀. Ẹ má ti bẹ̀bẹ̀ fẹ́ nìkan nísìn.
Wọ́n ní ẹ má ti bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ nìkan. Bádájọ́ bá dá wa lẹ́bi, ẹ̀kọ́ bá wa bẹ̀bẹ̀ ńgbà náà ọjà báwọn. Fóun náà ládájọ́ bá sì dá lẹ́bi, kẹ̀mọ́ wá bá bẹ̀bẹ̀. Àwọn kí ní ìsìn kẹ́ máa bẹ̀bẹ̀? Ẹ má ti bẹ̀bẹ̀.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nù, ọ̀rọ̀ àkọ́kọ́ nù. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ yìí, ìní pé ojú tẹ́yìn fi ń wọ ọ̀rọ̀ yẹn, bàbá wà sí orílẹ̀ àwọn onígbàgbọ́ sí. Mo fà ní mọ́mọ́ bẹ̀rẹ̀ alákàtí gbé láàrin wọn ẹgbẹ́jẹ́ ní kankan kọ́ dàrú o. Ẹ̀yin ń fẹ́ràn wa, àwa náà ń fẹ́ràn yín. Bẹ́ẹ̀ sí gba tírìtì wa níwọ̀n ní títí dọ̀la láàmà tírìtì ẹ̀yin náà. Sóye ìlú tó bá tírìtì wa dáadáa, á tírìtì ẹ̀ dáadáa. Ìlú tó bá tírìtì wa yóò ti dá àfọkọ̀ pẹ̀. Kò sí bílù náà fi kó tó àfọkọ̀ pẹ̀.
Bàbá wa Wàsíìrì wò ó, ẹ ń fẹ́ràn wa, àwọn náà ń fẹ́ràn yín.
Àgbàlá yìí.
Ẹ ń tírìtì wa dáadáa, àwọn náà ń tírìtì yín dáadáa. Ẹ wá jọ ọmọ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká lómi ọ̀dà mi wú.
Ẹ má jẹ́ ká rí pé wà bias nínú ọ̀rọ̀ yìí. Kó wọ́n sì ṣó sí wa pé wà bias. Tó yẹ pé màtí bí a bá wá bẹ̀rẹ̀, àwọn àfẹ́ pa yín pọ̀ kù sí ní lábẹ́.
Wọ́n lè má jẹ́ ká rí bẹ́ẹ̀ wà bàyàsì nínú ọ̀rọ̀ yìí. Kọ́mọ̀ bá àdúgbò yà tíjà bá wá dé, àwọn àpáyín bọ̀, bẹ́ẹ̀ sì ni kò dá bá àyàwó pẹ̀lú yìí rí.
Ìjẹ́ ìbẹ̀rẹ̀ orílẹ̀-èdè adájọ́ ọ̀sẹ̀lẹ̀ pé gbogbo wa ni. Torí àwọn ń sọ kọ́rọ̀ ẹ̀sìn ni. Aláburú ń sọ kọ́rọ̀ ẹ̀sìn ni, ẹ̀yin náà sì tún máa pè lọ́rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin pé blọ́gà láàfáà. Àwọn akàdá kẹ́lá ti fẹ́yàwó wò rẹ̀ nù. Ṣé bí mo ti sọ fún yín jò ní? Mo sọ fún yín jò ní yìí kí gbogbo eyín kú tí ń ṣe yẹn. Àwọn adákẹ́ àwọn kan wò rẹ̀ nù. Àwọn ọmọlábí àwọn ọ̀dá sí. Abẹ́kó jó tán. Àtàwọn tán lùlù fún kó jó tán kọ́ pàwọ́ òlù wọn dà. Ká tó mọ tá ṣe sọ̀rọ̀ yìí. Adákẹ́ àwòrán ni ẹ̀yin wò lọ́rọ̀ ẹ̀sìn, àwọn ẹ̀sìn kọ́. Ẹgbẹ́ ọ̀sẹ̀ kan ẹ̀ tó bá lọ́rọ̀ ẹ̀sìn ni kọ́ jáde kéde lọ́ pàdé. Ọ̀rọ̀ ìlú ni, kìí sọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n kàn wá pa láró, wọ́n fẹ́ sì bójú, wọ́n fẹ́ wú òru tiwa, a sì nígbà.
Bàbá Wàsíìrì wò ó, ẹ̀ ń wo ọ̀rọ̀ yìí lọ́rọ̀ ẹ̀sìn ni, bẹ́ẹ̀ sì ni kìí sọ̀rọ̀ ẹ̀sìn.
Kìí sọ̀rọ̀ ẹ̀sìn.
Ọ̀rọ̀ ìlú ni.
Ọ̀rọ̀ ìlú ni.
Ojú rẹ̀ rú máa ń lọ́wọ́ ni.
Wọ́n fẹ́ dojú ìlú àwa yìí dìde. Wọ́n fẹ́ dojú wa dé. Tó bá yẹ kó rẹ̀sìn ni, ọ̀rọ̀ ẹ̀sìn wo ló ní àmọ̀ ṣe déédéé? Ọ̀rọ̀ ẹ̀sìn wo ló ní ká mọ̀ ṣe déédéé? Ìdìlú wà ákúrábù. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Òdodo wo lèyẹn lè máa sọ lọ́rọ̀ ẹ̀sìn tí ò lè sọ kálí ara rẹ̀? Tọ́lọ́rọ̀ ẹ̀sìn ni.
Àbí tẹ́ ń pẹ́.
Gbogbo tí wọ́n á kí nílọrin kò sí wá sínú ìlú ara rẹ̀. Sáwọn ọ̀dọ́gba ni pẹ́lú gbogbo ẹ̀sìn tó ń kà sọ́ba lẹ́sẹ̀. Tọ́ba ẹ̀kọ́ ẹ̀sìn ni kò sí máa kà sọ́ba àlúwọ́ lẹ́sẹ̀. Tí máa ń sòrò. Ojú màálù 16 tó rí ní Ìlọrin o. Tó rí bí kẹ́sì, wọ́n wo ojú màálù 30 nínú yí jáde kàtúpayẹ̀. Ojú màálù 16 tó orí tó ń ké. Ojú màálù 16, ojú màálù. Èmi àbọ̀ wọ̀ wọ́n. Èmi lọ́jẹ̀ yìí. Pẹ̀lú ẹni ikú tẹ̀sí yẹn. Ọwọ́ àwọn ojú màálù 25 jáde nílùú yìí lórí ọ̀rọ̀ yìí kó lè parí. Torí tí ó jọ wà jáde ni pé àwọn olójú 26 ojú màálù náà bẹ́ẹ̀ lù yìí ọ̀dà kọ wọn. Ṣé ọ̀rẹ́ ní kẹ̀kẹ́ nílùú ti yín?
Kò sí bẹ́ẹ̀. Àwọn ọmọ bá bí ní sí yóò ní wọn jáde wí. Yóò ní àwọn jáde wí kọ́ mọ́ polówó rẹ̀, ó dé kọ́ọ̀tù sọ yìí náà. Torí táfà mẹ́lẹ̀ o, ẹ má ti jà kánjú, èmi ò lé èbúkú yẹn lé ewúyàn. Mi ò ráyè yìí o. Èmi èbúyàn ò sọ bẹ́ẹ̀.
Lọ́dún rẹ̀ nínú 16 tó ń rí nílùú Ìlọrin ni. Ó ní tó ọba wárú rẹ̀ jáde, ọgbọ̀n rẹ̀ jáde nílùú ìlú ipò tó gbọ́n bẹ́ẹ̀.
Tí wọ́n bá gbọ́ nísìnyí, ìtọ́ ọmọ wípé ó tún fẹ́ dìfẹ́ǹdì rẹ̀ ní o. Òun náà tún fẹ́ sọ pọ́ dáa, ìtọ́ bá wo mi. Mọ́ inú ọpọlọ mi ni mo wà. Ìtí mo fẹ́ sọ fún ọ ní pé ẹ̀ ṣe déédéé. Ọlọ́run sì ní ìdìlú ó aqrabu lit-taqwa. Ẹ lọ lè wo gbogbo àwọn àfáà tí ń bà ló kọjẹ́. Ẹ̀sírò lọ níbẹ̀, ẹ̀sírò tara yín. Ẹ̀rí ìtọ́pọ̀ jọ ayé lọ.
Àní dẹ́gbẹ̀rún pé kò ṣe déédéé. Ẹ wo gbogbo àwọn àfáà tí ń bà ló kọjẹ́. Ẹni pé táwọn Ìlọrin náà ló fi parí gbogbo ẹ̀. Kò sì ti yín bẹ́ẹ̀. Táwọn náà ṣe.
Nínú ẹ̀, ìdí òfin jọjọ́ náà sínú o. Tí wọ́n bá ní wọ́n mú mùdírù Markaz, àbí Sheikhul Markaz wọ́n mùdírù. Ìwà láti láàárọ̀ ìláti wájú fẹ́ jù wọn. Kóòtù, ọ̀rọ̀ ti wà ń kóòtù. Èmi náà lẹ́jọ́ títún pé o. Èyí pè ní lẹ́jọ́ tí Sókótó. Wà láì lórí ọ̀rọ̀ yìí tí ọba yanjú. Bọ̀bá ní wò lé wọn, ọwọ́ àbàbà lé wọn, bá lé wọn.
Ẹjọ́ bẹ́lẹ̀ tó jẹ́ ẹ̀. Bọ́ ọba jẹ́
Kéèsì yìí lè jáde, táàfà lókè ọyọ yìí náà.
Ó tún jẹ́ ti gèrí ṣéwù.
Ọ̀rọ̀ ìlú ni kìí sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ má fọ̀rọ̀ kó wa lọ́bẹ̀ jẹ. Wọ́n bá ẹ̀kọ́ ẹ̀sìn bó ti lọ tí ó lọ. Àwọn tí wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn tí bá gún ẹlẹ̀ ni. Tábà ní wọ́n mú Sheikhul Markaz, wọ́n mú dírù, wọ́n máa wí, wọ́n á ní tó ní káwọn máa bú, tó ní káwọn máa bú ní kó kú sàgbé, àbí tẹ́lifọ̀, àbí lẹ́bí bú mòdí lórí ọdún márùn-ún mẹ́fà méje títí di sí ọ̀tá. Sọ́pàá lọ́rí náà tó kú sàgbé. Àwọn ìbéèrè jẹ́ dáwọn gbogbo etí wí o ní kóòtù. Sọ́bà lọ́rí náà ṣe tó kú sàgbé ní tébù tí ẹ̀bí pọ̀ bá. Ìmáàmù lọ́rin náà, bàbá wa Muhammad Bashir, sáwọn náà tó kú sàgbé ní, sáwọn náà kú sàgbé, ẹ̀sẹ̀ wọn ẹ̀ sọ o. Ẹ̀ wọ́n pọ̀nà ẹ̀ lọ lè bẹ̀bẹ̀, tàbí bẹ̀bẹ̀ yìí. Ẹni kí wọ́n jáde nígbà àwọn wọn jáde ní, tó ẹ̀kan bá jáde nísìí, àwọn bàbá wa wọ́n ti fẹ́ níjà wọn, àwọn òtí ẹ̀mọ̀ pé kankan ṣẹlẹ̀, orí rẹ̀ dàrú. Orí rẹ̀, àlérí rẹ̀ dàrú. Gbogbo ọpọlọ fọ́wà náà yẹn, o rò pé gbogbo alẹ́ ló máa fi tú jẹ. Àwọn bàbá wo ní jáde sí ọ, àwọn náà lájáde sí ọ.
Àbí tẹ́
Àwọn kọ́kàn. Kọ́dà mùdírù kò ní jáde sí ọ. Ìyẹn sẹ́ máa lọ́wọ́ lẹ̀kọ́ máa fọwọ́ kó mi. Ẹni tó bá fẹ́ parapọ̀ mọ́, kọ́dà náà ti pàbọ̀dé fún ọ nínú ilé ní kó fún ọ nísìnyí. Lẹ́yìn kó dùn ọmọ wọ̀ lọ. Àmọ́ wà láì kó dòdò wá sí lọ́wọ́ rẹ̀ ọjọ́ ìyà.
Àní ẹ jáde.
Ẹ jáde.
Àtàwọn onítẹ̀m̀bẹ̀rẹ̀kú nínú ilé tí wọ́n ń kú ọ. Ẹ jáde gbọ́dọ̀ yóò wá ní gbé yín lọ.
Gbogbo ẹ̀ láyé o. Èyí táyé ò nínú bàbá wa ní òwúrẹ́ rí gbogbo èyí o. Ike tí ń ṣe yẹn kìí sọ̀rọ̀ ẹ̀sìn dáwàdì níyà ìsìlámíyà kọ́, Muhammara ni. Muhammara ni. Ee, Muhammara ṣàbíyà wàtọ̀níyà. Ìjẹ́ orí àbẹ̀yà. Muhammara ni conspiracy ni dáwà yẹn. Sóyé, ṣé máa fi láyé náà tó ń kojú, kí tó ń polówó ojú mẹ́rin, màálù mẹ́rìndínlógún ni. Ẹ̀sẹ̀ wọn ọ̀ ẹ́ jáde ẹ sọ. Olóhun bẹ̀bẹ̀ ètò sakọ. Wàláhì gbogbo alọ́dọ̀ lọ́wọ́ jẹ̀yà. Àti ìráyè ìṣẹ̀lẹ̀ dìsí. Àwọn èèyàn ti fẹ́ mú ọ láti ìgbàgbọ́ ọdún 3 sẹ́yìn. Èmi Ádámù ẹ̀yà yìí mọ̀ tẹ́ mọ́lẹ̀ kókó ṣe sùúrù. Dédé èyí tí wọ́n rẹ̀ jọ sọ̀rọ̀ ẹ̀ gan. Mo ní kí tásìkò tó tá a bá mú wọn gbà náà, wọ́n lásìkò Buhari ni, alọ́lẹ̀ pa ọkọ̀ afẹ́ bí àjọ.
Torí pé ìjọba mẹ́lọ Fílàní ni mo fi ní wọ́n dákẹ́ kó fi ọlẹ́ ká jẹ́ kí ìjọba wọn bọ́ sọ́wọ́ iná àjọ wá wọ́. Àwọ̀ wọ́ rántó nísìn táwọn èèyàn tí ó ti lẹ́yìn rẹ̀ náà ló ti lẹ́yìn fún wa ní wàláyà nígbà. So judiciary yẹn olùkó jù wá lọ bẹ́ẹ̀. Sẹ́nìkan bẹ́ẹ̀ tó jù wá lọ ní judiciary lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ó kò lóde. Ìlú rẹ̀ sọ́sì ní lọ́yà jùlọ lọ lónìí. Lókè yẹ̀pẹ̀ tá lò ó kò bòdì. Ẹ má jà kánjú. Àwọn tí ń bá wọn tán jẹ́ kéèkéé agbára wọn ẹjọ́ wọn máa wọ́ lọ náà. Sóyé wọ́n máa wọ́ ọ̀sọ́ pẹ̀lú rẹ̀ náà. Ó tún wá fẹ́ sèyí ìdáwọ́. Ó tún wá fẹ́ máa rìnwọ́ lùlù bí ọba. Wọ́n sọ wá jọ lòsì. Wọ́n bá wá pè lórí òsè charity. Ìlú bàbá rẹ̀ ló ti lọ sí. Charity tó gbé bọ̀ wá gbé kúrò nílọrin.
Charity tó ń gbé bọ̀ ó kó gbé kó lọ rẹ̀.
Ìní oníjà gbé ọ̀rọ̀ yẹn kó mẹ́. Ó tún wọ́n á rìn wọlé bí ọba ọ̀sán àwọn ọmọ ẹrú yìí. Wọ́n á ní kẹ́yìn ọ̀rọ̀ ẹ̀sìn ní ìdáwà ní sí ìtó tún sẹ́lẹ̀ kí ló tún sẹ́lẹ̀ Yorùbá blogger.
Kí ni blogger tún sẹ́lẹ̀ Yorùbá? Dáwà dáwà.
Lẹ́ni tí ò lè kàlùkùránì kó jiná. Ọ̀mọ̀wé kọ̀mọ̀kéwú. Ó lóun sọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹni tí ọmọ
Ẹ̀yin náà wá ń pè láàfá àmọ́ lọ́dọ̀ tí inú o. Ní wọ́n bá ti sọ íńtánẹ́ẹ̀tì, bó bá ti di aago 8 alẹ́ kọ́ bọ́ sínú mọ́tò, ó tún mọ bóòmì náà. Kò ní ìdí kankan, èmi ẹ kánjú. Èmi ẹ àmọ́ gbẹ̀yìn, wàláhì mo búra fún ọlọ́dọ̀ Ọlọ́run mọ́sálásí mo wà ní ọ̀rẹ́ ìtọ́lọ́hún. Ìtọ́wà bẹ̀rẹ̀ pé ànígbà.
Àlọ́sà lọ́wọ́ ànígbà. Èyí tó kọ́ sí yìí, ànígbà.
Káwọn tí bá sì ń bá wa lọ, tí wọ́n bá fẹ́ràn wa láàrin, wọ́n má tẹ̀lé o.
Gbogbo àwọn tó bá ń fẹ́ràn wa láàrin yín, wọ́n ní ká má tẹ̀lé, ẹ má tẹ̀lé.
Àwọn ni wọ́n wá bẹ̀ ní àyè.
Àwọn ni bàbá Wàsíù Mọ́kàsí fi àsìkò yìí bẹ́ẹ̀.
A sì ní jàjẹ́ ẹnu.
Èyí tá ń ṣe yìí ṣe jẹ ẹnu.
Ṣe àìjà ọwọ́ gidi.
Bàbá ṣe tẹnu náà, á ṣètò wọn.
Ṣé Ádámù tó polówó òòṣà? Tó bá Ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́. Fẹ́ pé ẹran tí máa ń pààyàn sí Márkàsì ní oṣù méjì méjì ní ọ wá ṣàlàyé ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí gbogbo ilé wọn fi lé sáà bàbá yín kẹgbà. Àwọn bàbá yìí ti ń súngbà àwọn tó bí yín. Sáàmù yín ni. Adúrú tó sọ sí Mọ̀lánà wa yìí nìsín, wọ́n sọ sí bàbá wa nílẹ̀ lọ́hùn sẹ́gbà ni. Ọlọ́run kọ́ yá ní gbogbo wọn. Gbogbo wọn wọ́n á sì rù sí ni wọ́n. Àbí kọ́ sọ sí bàbá Pàlì. Bàbá Abdulbaki wo, àbí bàbá Pàlì. Sẹ́rù tó sẹ̀ yìí ó lè ṣe fẹ́nìkan nínú ẹgbà. Ẹrù pọ́ lẹ ló jẹ́ adákẹ́, ibi pàtí wọ́n lọ ní. Allahu akbar. Ọ̀dà kẹ́kẹ́ ọ̀dẹ̀dẹ̀. Allahu akbar. Lè ayé rẹ̀ mọ̀ ayé. Wọ́n bẹ̀ sọ bẹ́ẹ̀. Kọ́lá ti sọ, bàbá ilé kàlí, ẹ̀rọ ọ̀sá, ẹ̀rọ ilé kàlí, bàbá ti wá pa ọ́, ó ṣe sẹ̀sí. Tá a bá ti pa ọ́, ò ní sẹ̀sí. Làwọn yìí sì yóò ń fi àyà ti ju iye tọ́lọ́run yóò ṣe fẹ́ pa ọ́. Bàbá pa ọ́, ó ṣe sẹ̀sí. Ẹ̀sìn ló kọ́kọ́ ṣe náà.
Ẹ̀sìn ló ṣe kó tó ṣẹ̀sìn kó tó kú.
Ó ṣe yálàyé ẹ̀sìn.
Ó ṣe ẹ̀sìn kó tó kú.
Kọ̀mọ̀ báwọn jẹ́ ń sadaka yìí náà pẹ̀lú ọpọlọ ni wọ́n ń ṣe.
Àálẹ̀sẹ̀ ń pọ̀ ní àìjáde síra ṣẹ́ tó sọ́kọ́. Wọ́n sọ fún yíyọ ní pé ẹ máa yọ nígbà díẹ̀ díẹ̀ wọ́n á pàdé yín. Òrùpá wa gbọ́. Òun fi bàbá wa sẹ̀ sí, bàbá wa kọ eléyìí ọ̀tánà rẹ̀. Èyí tó tánà rẹ̀ ní kí wọ́n náà sẹ̀ sí. Kọ̀kọ́kọ́ sẹ̀ sí ná, gbogbo tó lóòrí ṣe kó ṣe. Ká bẹ̀bẹ̀, ó ti dìbò fún tóun ti bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀ nípa 30. Ó bẹ̀bẹ̀ nípa 30. Torí bàbá gbé dáwà sàmì àná ń ṣe ni, Ìgbòho òsà ó ní máa bá ṣe. Wọ́n pè nípò wọ́n tó pè lóòsà, ìwọ rẹ̀ bẹ́ẹ̀ ti pálí nù. Èmi ẹkú yàn, èyí ń sọ fún ọdún bò nígbà ronú àtàtà tó ronú bí rẹ̀. Wọ́n mọ tí ò ní káwọn gba dáwà rẹ̀ sí dáwà sàmìyà. Muhammadu ló ń ṣe conspiracy against ará Ìlọrin àsì nígbà. Ọ̀fẹ́ wó lù tiwa fún lù tí ṣé wọ́n pẹ̀lú Sunday Igboho yìí náà? Àtòsà tí wọ́n bá lé ẹ̀, àtòkù tí wọ́n bá lé ẹ̀, nígbà tí wọ́n lè ká mọ́lé, èwo ló sọ lé ẹ̀? Tí wọ́n sọ rẹ̀ báyìí.
Ẹgbẹ́ dáwẹ́sì lọ́ bá ń ṣe gbogbo àwọn òòṣà kàǹkàǹkà tí wọ́n ká lé Sunday Igboho ìjọ sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀ ó sì tún bá a ṣe.
Gbogbo ẹ̀wù tí wọ́n ha gbogbo tí tẹ́ ní kọ̀dá sí. Sẹ́mi mọ̀ hàn ní. Àwọn ènìyàn nílẹ̀ Yorùbá ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run kí ìdìlò kó akrabuli tẹ́kùwà. Èyí tẹ́lẹ̀ kí ń bẹ̀ náà tó yẹ kẹ́ wọnú. Èyí tí Wàsíù kí ni wọ́n ń pè ní kọ́ ewu. Wàsíù Àyìndé ní pẹ̀lẹ́gbọ̀n rẹ̀. Gbogbo èyí tó jẹ́ jò ní àti tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kí lọ sọ lérí ẹ̀.
Nǹkan ẹgbẹ́ dáwẹ́sì lọ́.
Ariwo bá déwájú tiẹ̀ náà wọ́n dọ̀bálẹ̀ ní o tí èsì ìjọba. Wọ́n ń dọ̀bálẹ̀ fún nígbà tó wà lé lórí àbí kí ni wọ́n pè é. Jọ́ méje tó ṣe ń bẹ̀. Wọ́n ń dọ̀bálẹ̀ ní. Tó o gbé wá sílé atẹ́gùn. Kó o fi sọ̀rọ̀, bọ̀dá rẹ̀ ló pè é. Olóòsà tó jẹ́ bọ̀dá rẹ̀. Ẹ̀rí ìhùn sí kankan. Ọwọ́ amú kan wá inú ọba Ìlọrin, àbínú ọmọ Ìlọrin tó sọ ìlú tí yí sọ júbà tí ń bú yín.
Nǹkan ẹgbẹ́
Ó mú kan wá, ó mú kan wá délé mi tí mo jòkó yóò mú kan wá tẹ́gbà ní nǹkan ní mọ́tà ń ṣe tàbí ká máa ṣépè lọ́ba yín, ká sì máa ṣépè lórí yín.
Ọ̀dà ọmọ ọmú kan wá tó ẹgbẹ́ dáwẹ́sì lọ́ bá ń ṣe ta lọ rí inú ọmọ Ìlọrin pé kò sí ẹni tó kù tó ọmọ bí táyé tó lọ́ba àlú yín lọ.
Kọ́lá àwọn tí wọ́n ń ṣe tẹ̀fíìrù nílọrin láti inú ilé mi yìí ní wọn ọ̀dá sáwọn ọba yìí. Wọ́n sì mọ̀ pé kèfèrí ni wọ́n. Sọyé, bàbá wà sí, ẹ má fi nù wá wọn jẹ. Ẹ jáwọ́ ń bí àpàtí ọ̀yọ́, ẹ̀ẹ́dùnmí lákaná. Ó dùn mí nígbà mọ́ lẹ́bẹ̀ẹ́ gan. Ó dùn mí gan o, àmọ́ mọ́ mà níyàn yín tí mo wà láyé ẹ̀sìn ẹ̀jẹ̀ ọ̀dà. Ẹ̀ ń wá àtúnṣe ni. Àmọ́ bí tẹ́sà àtúnṣe sí yín padà sọ fún yín. Kì í ṣe bí eléyìí.
Bàbá Wàsíù Markaz wọ́n tún pàṣẹ bàbá Wàsíù wọlé ẹ̀ka sí i.
Nígbà tó ń ti pẹ́yìn wá dìde lóníkẹ́mi ló jáde, bí ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ yìí wà láyè kí n jáde kí n dá sọ̀rọ̀ rárá. Kálukú ti mọ tí ó ṣe nu ara ẹ̀. Torí òun gan kọ́sẹ̀ wá náà o. Ẹ̀bí ẹ̀kọ́ wà láyé ẹ̀bí ẹ̀kọ́ gbogbo ìyọnu kìí ṣẹ̀bí ẹ̀. Báwọn àkọ́ bá máa gbàgbọ́dé nínú ilé rẹ̀. Gbogbo information ọmọ ìlú náà ní pàṣẹ. Àmọ́ àìlẹ́ lọ́rọ̀ jìnnà látọ́ bá bá díẹ̀. Èyí tó wọn ò tí ò yé òun ní sí pé bá bá ń fa nǹkan nínú ilé láàrin ara wa kò yẹ kó dá sí. Èyí mi ń bẹnu lé pé ìjọ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni. Kí lọ́kàn tiẹ̀ bẹ́? Ìjọ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni.
Ìjọ òdì mẹ́rin òjò ìlànà kí lọ́kàn jẹ́ sí ọ̀rọ̀ tìlú yìí sáà ń dá sí ni. Àbẹ́yàn ọmọjà. Wọ́n ní wọ́n bá rán ní sí ẹrú, èèyàn wà fi tọmọ jẹ́. Kọ́nà wọ́n bá fún ọ ní information, ó yẹ kó ọmọ alárẹ̀. Àyùmọ̀ àlà yóò kó yàjẹ́ onísìn.
Lọ́ba fún ọ ní information, kí ni tó dá sọ́rọ̀ òjò ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò sí? Kọ̀ bá dákẹ́, kí ni tó kọ́ bẹ̀ lọ́rọ̀ wa?
Kí lọ́kàn ọ́? Tó wá di pé gbogbo ń ta tó ní láyé láyé ta ni mo fi ṣe fáàrí. Ìlókùn tó wà lọ lè náà tó lè tó sì fọmọlẹ̀. Ìfọmọlẹ̀. Ọwọ́ dàbí bàtà sí mẹ́. Adákẹ́ àní gbéṣẹ́ nímọ̀ ọmọ ẹ̀kí tí ò já gbéṣẹ́ mọ́ sọ fọ́. Tó bá láti kò Buhari ni, tí ẹ mọ̀ pé fílà yìí náà lẹ́yìn tí gbogbo ẹ̀ mọ́. Kọ́nà bẹ̀rẹ̀ yín bá kọlu mọ́tò ní sẹ́yìn fílà yìí lọ pa á. Tọ́lá ipá tí kò Buhari la dá ilẹ̀, ẹ máa wí náà nù. Ẹni ẹ̀rí wọ́n tún fẹ́ lu àyè fílà ní ọ̀wá sí Yorùbá ló wà mẹ́ báyìí. Òun náà wà dájọ́ yìí o. Yóò wá sọ yìí ẹ̀ṣẹ̀ tí ọba àlọ́rísẹ̀ tí ó fi wá wà lẹ́yìn rẹ̀ ní wọ́n lọ dé ṣàdúrà fún ìjọba nísìn. Àbí torí wọ́n bá gbọ́rọ̀ lọ́dọ̀ rẹ̀ àjọwà ń bẹ̀rù. Òun tọ̀hún náà wà á sóore tó bá lọ ní ṣe fún nínú ayé rẹ̀ kó tó dáyé ni. Lọ́gẹ́ bí ọba sọ lábà lọ́rí ní kọ́dà kò ní ráyè torí wọ́n ti bá lóko jẹ́ lọ́jọ́ tó ti pẹ́ ní Tinubu tó wà bẹ́ẹ̀. Sọ bẹ́ẹ̀.
Àní gbogbo tó ń dá sí, aṣọ́sìkò ni awọ ẹni tó wà mẹ́ yìí náà.
Ọgbọ́n òun gangan nílé ọmọ tó wà mẹ́ wọ́n ti fi ara lẹ́wọ̀n.
Wọ́n ti bá lóun gẹ́gẹ́ fún rẹ̀.
Ọba àlọ́rin lọ́yọ́.
Ọba àlọ́rin lọ́yọ́.
Lọ bẹ̀rẹ̀ tàn.
Tó ọba ń mọ̀tàkọ́ béèrè tàn.
Ọba àlọ́rin lọ́wọ́ àlọ́ bẹ́ẹ̀.
Ọba àlọ́rin lọ́yọ́.
Wọ́n sì àlọ́ alẹ́ zikiri epo tún látara wọn. Ọba àlọ́rin lọ́wọ́ àlọ́ bẹ́ẹ̀ tó bá ti lẹ̀ wọ́n nísìnyí sọ́dọ̀ mọ́ ọdún president. Sọ́dọ̀ mọ́ ọdún president lọ bẹ̀rẹ̀ tí mo wí. Onírọ́ ni mo pa. Ìjọ náà wá kọ́ bá lọ ní ọ̀ṣọ́. Gbogbo èyí ẹ̀rí.
Ọba tó wá ṣe gbogbo ohun ribiribi báyìí kò sí ní
Ilé èyí tó jẹ́ kí pẹ́sidẹ̀ntì ó padà sílẹ̀ Yorùbá lónìí wà ní àwọn àlọ́rí bẹ́ẹ̀. Dáadáa wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ̀ bá rí àwa rí. Bẹ́ẹ̀ bá sì béèrè ọ̀dẹ́ bẹ́ẹ̀ gbọ́. Ẹ ń gbọ́ yàrá yọ ọ̀rọ̀. Sówó ògùn náà, ògùn náà látún kí débẹ̀. Ọmọ yìí, ọmọ yìí, sọ ọmọ tó ń ṣe. Sọ́ọ̀mù náà látún kí débẹ̀. Àbẹ́ńtọ́ bá ti lẹ̀ wọ́n ní sí wọ́n dìbò dìbò. Wọ́n ti bá ló kọjẹ́. Àwọn ẹta dára lọ́dọ̀ yìí nípa ẹ̀rí dáadáa wa láwọn kan nínú yìí. Wọ́n wá sọ pọ́rẹ́sì, ọlọ́run kọ̀wọ́ tó sọ pọ́rẹ́sì ni. Ọ̀rọ̀ ẹ̀sìn wọn, àmọ́ dùn mọ́ mi o, àwọn ọmọ wa tí wọ́n rò pọ́rẹ́sì ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọkàlùkù wọn náà ti yájú. Àti pè mí nínú àti bá wọn sọ̀rọ̀. Tá a ti tó kalẹ̀ báyìí pé wọ́n dájọ́ pẹ̀lú ẹ̀ sẹ́sì lélẹ̀ àbọ̀rọ̀ ìlú. Ọ̀rọ̀ kọ́bíláǹtì ni ọ̀rọ̀ rán.
Eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn ọ̀rọ̀ ìlú ni.
Ọ̀rọ̀ ìlú ni. Ẹ má ti máa nẹ́bì lọ́rùn, ẹ̀sìn má ti mọ́lọ̀ lọ́rùn. Ìjà tí mẹ́lẹ̀ láàárín wa tẹ́lẹ̀ kọ́rọ̀ sálábí ó tó dé, ìjà fámílì láàárín àfáà sáàfáà ọkọ̀ tí kú sọ̀rọ̀ yìí lọ́rin tó fi di pé à ń gbàbọ̀dì wọlé àwọn ará ìta. Nígbà tọ́rọ̀ Súfí àti Sáláfí tó wá dé, ọwọ́ sáádà tí ló bá là, ọwọ́ agbọ́rọ̀ jẹ́ gidi lérí pé àwọn Sùnní wọ́n ń sáré bí wọ́n ṣe rọ́wọ́ mú lérí àwọn Súfí kówó jọba wọn. Gbogbo oríṣiríṣi ọ̀nà ni wọ́n wá ń gbà tí wọ́n sì wá láti lò ó Nígbà tó ń dìde pẹ̀lú òsì tí ń ṣe yìí, wọ́n bẹ̀rẹ̀ sí báńkì ọ̀pù náà láti lọrin náà. Àwọn alùsùn náà lọrin, mo suspect ẹ̀yin náà.
Alùsùnà lọ́rin bàbá Wàsíù wọ́n sọ̀spẹ́tì.
Àmọ́ àráyà tí máa dákọ yín. Kí ni ẹ̀sìn tí wọ́n lè gbé wá fún yín méjèèjì náà wọ́n gbé wá fún yín ni? Kí ló yẹ kọ́nà lórí yín rú bẹ́ẹ̀? Ẹ fọgbọ́n ṣe, àwọn ní fọgbọ́n ṣe tí wọ́n. Àwọn fọgbọ́n ṣe o. Ẹ̀yin ọmọ ọlọ́ṣẹ́ fọgbọ́n ṣe tí. Báwọn ti ń rẹ́ lọ́lẹ̀ Yorùbá yẹn wọ́n fọgbọ́n ṣe. Àwọn ọ̀jà ní wọn lógun. Ẹ̀yin ọ̀fọgbọ́n ṣe ẹ̀ lọ lé papọ̀. Ẹlẹ́ẹ̀jọ́ sálùsúnà àti jàmáà. Ẹ̀ẹ́bẹ̀ẹ́bẹ̀ ẹ̀yin dókítọ̀, ẹ̀yin pòfẹ́sọ̀ nínú yín, ẹ̀jọ́ sí orí ikú yẹn, ẹjọ́ sọ́sì. Ẹ̀ ń pàṣẹ information fọ́ta yìí. Àgbogbo àtọ́ ń dákọ̀ tí ń dákọ̀ pé àwọn kan náà ṣe kí àwọn yìí kojú ọ̀rọ̀. Nígbà tí a bá jẹ́ dáadáa tó bá dùn dáadáa ní ìjọ dàpọ̀ ẹ̀yin náà.
Ẹ̀yin sọ ẹ̀yin súnà lọ́rin, ẹ̀yin náà wọ́n ní àwọn tó ń dákọ̀rọ̀ yìí látara pé ń wá bọ̀ lẹ́sẹ̀ borí àwọn onísúfí.
Èmi yìí lọ lọ́rọ̀. Ike kí ló dé tẹ́sí ń dà yín rú? Ẹ̀sìn wọn ló ní kẹ́ kọ́lá bẹ́ẹ̀ bá sí náà jánà náà ní sí bẹ́ẹ̀ sì gbé ìlú yín lárugẹ lọ́yẹ̀kẹ́ wá. Kí gbogbo olùyàn dá ké wọ́n ní kẹ́ bàálù yín kẹ́kẹ́ wá wó gbogbo tùrásù ti yín. Tí rà àti ẹgbá kà tó ní kẹ́ mọ owó tùrásù yín tí èdè pé tùrásù wá sáré ni ẹ sọ fún mi.
Ẹ sọ fún
Nígbà tá a bá wọ ọdún bẹ́ẹ̀ nísì. Àkọ́kọ́ mọ̀lẹ́rẹ́ máa jáde pé Ọlọ́run náà ni nígbà wọn ní bàbá ti bínú mọ́mọ́, Ọlọ́run náà ní a má bínú ju ta lọ́sọ fún ọ. Bí wọ́n ti ń ka inú ọ̀rọ̀ Ọlọ́run, ó sì ká wádà máa sàkú náà ìta kọ́mùnà mílíọ̀nù.
Ó ṣe lóyún.
Òpùrọ́ ó jẹkújẹ. Wọ́n wá fè ló wọ́n fi bá yín sí bí ọmọ alibára ẹ wá ń fọkọ̀. Ẹbí ẹ̀kọ́ èyí tó jẹ́ òdòdó ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹsẹ̀ bí rẹ̀ àtẹnujẹ tí ò jẹ́ kẹ́ ẹ gbádùn ká mọ́ bisikíìtì tẹ̀yìn jẹ.
Bẹ́ẹ̀ bá níṣẹ́ lọ wáṣẹ́. Ẹlòmíì náà sí ọmọ lọ́rùn bẹ́ẹ̀ tí ọ̀gbọ́n yé bí mo ti gbọ́ yé ìlójọ́ tẹ̀lé. Wàláhì àwọn kan bẹ́ẹ̀. Nínú ẹ̀tọ́ bọ́ ọ̀rọ̀ ní sí mi, Dr. Kábìlì bẹ́ẹ̀. Wàláhì láfíà àlàfà náà wa. Àmọ́ kò gbọ́ yé mo ti gbọ́ yé nígbà mo ṣàlàyé ó yé. Ó yé o. Ó yé. Ó sì jáde wá padà. Ó wá túbà. Ìtẹ́ ẹ̀rí ń tàn wọ́n ni.
Ń dọ̀rọ̀ rú máa lọ.
Ẹ̀ẹ́dọ̀ ọ̀rùn bá àwọn ọmọ làbí lọ́wọ́, ẹ̀ẹ́dí ẹ̀wọ́n kọ́rọ̀ ẹ̀sìn ni. Ọ̀rọ̀ ẹ̀sìn wò? Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń ṣe tẹ́ ń pè lọ́rọ̀ ẹ̀sìn. Ó jáde wá, ó sì wá sọ tẹ́lẹ̀, ó sì túbá. Ike tó ń bá mọ̀ pé tí wọ́n ti ń bẹ lábẹ́ rẹ̀ nu, òní bá débẹ̀. Kódà nílé ọ̀rọ̀ mùdírù mọ́kàsì. Ìtẹ́ ìbá mùdírù mọ́kàsì jẹ́ ìjà sí, ògbó tó jẹ́ ni. Ẹ̀fẹ́ àyẹ̀wò náà ẹ̀sìn mọ̀pá yóò gbó ni. Ẹ wá fẹ́ ẹ̀sìn bójú, ẹ̀fẹ́ wo bẹ́ẹ̀. Ẹ̀fẹ́ wo bẹ́ẹ̀. Ọwọ́ adájọ́ pọ̀ mọ́kàsì nígbà tí ò sí lè kéwù mi mọ́ níbẹ̀ o. Ayíkọ́lá àwọn aṣọ pé ògùn ni wọ́n kọ́ wọn bẹ́ẹ̀. Ògùn ni wọ́n pa bẹ́ẹ̀. Ee nínú mọ́lẹ́ àjùwà tó kù bá wá Sókótó ló ti wá sọ yìí. Sókótó.
Sábọ́sì wa tó gùn bá wà ń bẹ̀.
Àwọn tó bá láàfà làwọn náà tí wọ́n mọ̀ kó gùn bẹ nínú sílábọ̀sì wa, wọ́n tẹ̀lé wá kọ́ọ̀tù ní Sókótó. Gbogbo tẹ́ ẹ̀rọ pé wọ́n mọ̀ pé wọ́n lọ láti wọ́n mọ̀ tí ń lọ ní àná. Ṣé ẹ fẹ́ dá jẹ́sì ńlẹ̀ ni? Ẹ fẹ́ dá jẹ́sì ńlẹ̀. Èyí kọkàn lọ́rọ̀ yìí. Èyí mú sí ni bàbá yìí tí ẹni polówó buhádọ̀ yìí ṣe alẹ́màbálà yìí sọ fún yín náà. Àwọn sáàfù yìí tinú ti tẹ̀lọ̀. Àfáà tó bá sáàfù yìí jù, tó bá sáàfù yìí ju ṣé alẹ́màbálà lọ́pọ̀ sọ́lá náà ní kábà.
Ẹ mú jáde wá o nílẹ̀ Yorùbá o. Kí lẹ́sẹ̀ wo ẹ ṣàbòsí fún gbẹ̀yìn náà ni.
Aláàfáà àwọn ilẹ̀ Yorùbá tó sáwù ilẹ̀ Yorùbá ju ṣíṣe àti tìlúṣẹ́ Ádámù lọ tí bá ń bẹ mú jáde. Àmì ẹ̀padà ṣàkóso fún mi.
Ẹ ṣàbòsí fún. So àwọn ọmọ ilé rẹ̀ náà tí ó sì gbọ́ yé náà wọ́n tẹ̀lé ilé rẹ̀. Àwọn ọmọ ìlú ẹ̀ tí ọ̀gbọ́ yé náà wọ́n tẹ̀lé ilé rẹ̀. Ẹ wá sọ ní pé àfá àkọ̀lá lẹ́kùn ní sí tó jù lọ. Ẹni ká dákẹ́. Wọ́n wá Wàsíù wo ẹ dákùtọ̀ ẹ kó omi jẹ́ wa.
Bàbá Wàsíù wọ́n lè dákun ẹ̀kọ́jú kò níbi tẹ́ wọ́n nì.
Ẹ wá gbọ́ ní sára wọn William. Ibẹ̀ Allahu Akbar. Kọ́kà kẹ́ẹ̀dì wọ́n mọ́ tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ Allahu Akbar, Ọlọ́run ọba ló tóbi jù fọ́nkà kẹ́ẹ̀dì kúlè mọ̀tẹ́lẹ̀. Gbogbo ẹ tí bá kọjá rẹ̀ àtètè tí bá ń dá Ọlọ́run jù lọ. Gbogbo eléte láyé àti gbogbo ẹ tí bá kọjá àlà lérí ọmọ ìyá rẹ̀ bọ́ bá ti kó tó ọ̀pàá rí kọ́lọ̀ ju ọ̀lọ́.
Allahu lil mazlumi khayru mu'ayyid.
Ẹni abáṣàbò sí fún wà láàyè ẹni tí ó ràn lọ́wọ́ Ọlọ́run náà ni. Allahu lil maslumi khairu mu'ayyidi. Ẹni tí ó ràn lọ́wọ́ tí ó kún nípa tí ó tẹ̀lé wà láàyè Ọlọ́run ni. Ṣé aláwọ̀ mọ̀ pé òun wà mọ̀sùlùmù? Wọ́n mọ̀ pé wọ́n sábò sí fún un. Ṣé wọ́n mọ̀ pé wọ́n lọ Káírò? Ṣé Ibrahimu sọ́lì Hùsẹ̀mí ìrìn àṣẹ̀rí lọ́sọ pé à ṣé Ádámù ní kí ló wí?
Ó ní innahu mazlum. Zalamnahu. Alimun mazlum.
Ó ní innahu alimun kabir walakinnahu mazlumun fi bi'atihi. Ará àta Haúsá ló sọ ará Bọ̀rọ̀nú. Ibẹ̀ ní sábò sí bọ̀. Ṣé Ádámù náà kọ́lẹ̀ ní tíra ìpé sọ́nà mú ní nọ́ọ̀sì tuntun yìí lánàá. Àwọn ọmọ kéwẹ̀ ẹ̀gẹ́ wọ́n sábò sí fún. Wọn ò yẹ́ ṣe lọ fún gan nínú àwọn ọmọ kéwẹ̀ ní ìsìn tí wọ́n pèrè àwọn sàbí àgbà. Ẹ̀yìn tí ìdébi tiwọn náà, abẹ́bí tiwọn náà tó débi kan ni. Kò sí bí àti lè wọ́n jó tó yọ́ padà rẹ̀. Ṣe pé dírámà lẹ́ ń ṣe. Bẹ́ẹ̀ bá tí rẹ̀ yá àwọn oníjáde sí ẹ̀ẹ́rì bọ́lá wọn ti padà lẹ́yìn alábòsí. Allahu lil maslumi
khairu mu'ayyid. Ana bis-silahi wa bil yakini sa'aftadi.
Ẹgbọ́n, ana bis-silahi wa bil yakini.
Sa'aftadi.
Ìkẹ́ ìjà tọ́lọ́ ń fún mi, ìkẹ́ ìjà tọ́lọ́ ń fún mi, wa bil yakini àtàmọ̀dájú tí wọ́n wà lórí ojú ọ̀nà yìí, sa'aftadi, òun níbi yọlú mi o.
Baladi.
Sa'aftadi níbi lélẹ̀ fún bálàdì ìlú mi.
Wa nurul haqqi
Yastawfi yadi. Àwọn gbogbo tí mo bá dáàbò pẹ̀lú mi tó, wa nurul haqq yastawfi yadi. Ìmọ́lẹ̀ òdodo kò ní tán lọ́wọ́ mi. Ìní gbígbà ìlú mi ní gbígbà àbòsí. Ìní gbígbà àbòsí ìlú mi ní gbígbà ọ̀tẹ̀mẹ̀rẹ̀kọ́. Wà láì lèmi náà wá sọ fún ọ ní àyí. Ìpé ánàbí síláhì wà bílí yẹ̀kí ní sàáfẹ́dì. Bàládì wà nurul haqqi yastawfi yadi. Kúlù màá
Allah. Allahu akbar.
Ọdún kan ẹ̀rọ máa láàlú bẹ́ẹ̀ ẹ̀ sì rọ́ máa lè. Kálukú náà ló fi ìwà púrúfù ara rẹ̀. Bẹ́ẹ̀ ni ní títí bẹ́ẹ̀ ló ń bú ẹyín bẹ́ẹ̀. Kò sí ìlú tí ò ní bá dẹ̀ sí. Wàláì mo wá búra ọ̀dọ̀ ọlọ́fọ́ orí kámẹ́rà mo wà yìí. Sọ ibọ́ lọ́wọ́ mo lọ sókè bí gbogbo ara rẹ̀ ní bá tẹ̀lé èmi ádámà yóò ní tẹ̀lé o. Ìnígbà ìwà dájúkọ yín, ìwà bá yín fíra, wàláì Ọlọ́run sì bá yín fíra. Ẹ wà lọ bá nà bí síláàhì wà bí lè kéyì sàbdàlì bàlàdí wà lọ́ọ̀lọ́ ha lè yá sẹ́ta òwe yàtọ̀. Gbogbo ayé lónìí, kálukú jà fún bẹ́ẹ̀ ni. Àwọn ẹ̀rí wọ́n lọ́gùn ní wọ́n lọ lẹ́fẹ̀ẹ́ bí ara wọn débẹ̀ torí kí ìlú wọn káàsì àlù wọn kọ́ mọ̀ jẹ́ ní kodò. Ẹ̀sìn nìkan kọ́lọ̀ ní àjà fún. Bíláàdì wà ìdọ́nà aláyà àzìzátọ̀. Wàhálì wà ìdọ́nà aláyà kẹrẹ́ ìráhùn. Tẹ́gbẹ́ bá bá gbé àsíá lọ́wọ́ báyìí, tẹ́ bá gbé wọn lápọ̀ tí wọ́n sì tún dì mú. Wọ́n bá gbé wọn lápọ̀ tí wọ́n sì tún dì mú lẹ́ni kí ìlú wọn kọ́ mọ̀ jẹ́ ní kodò. Torí pé ijó ní káwọn gbà fún ọ ní sí pé ọmọ wo nílùú mi tó bí ọkọ rẹ̀. Ìlú náà wọ́n pè tá a bá jẹ́ kọ́ ọba jẹ́ nísìn. Kí làwọn òde bá? Wọ́n wá sọ ọ̀rẹ́ sí wọn ẹgbẹ́ ti sẹ́gbẹ́ kan. Táwọn sọ pé kọ́rẹ́sì ní lẹ́yìn ni. Bẹ́ẹ̀ bá lọ́rẹ́sì ní ẹni kọ́ bẹ̀rẹ̀ ẹnu ti yín náà. Kò sí dé àlè fún báyìí wa o. Tá a sọ̀kalẹ̀ ilé ìlà wà yìí. Gbóòrè kan ló lè ṣe tó lè fi báyìí wa. Lẹ́yìn ká mọ́ lọ pẹ̀lú ẹ̀ lógo títí báyìí ní pẹ́lú àlògùn pẹ̀lú ẹ̀. Títí tí ó fi wá mọ̀ pé lóòótọ́ bó bá jíjọ́ mi bí wọ́n bá rẹ́ ní sẹ́rú, èèyàn máa fi tọ́ máa jẹ. Àwọn tí wọ́n bá tàn lọ́wọ́ ni. Sóye ọ̀tá rẹ̀ òsísàlẹ̀ bẹ̀rù. Òkè ọya ní Ìlọ́wà.
Ó ti ọ̀tá rẹ̀ níbi ń sáré kí.
Kí ni?
Ọ̀tá rẹ̀ ò sí sáré òkè ọ̀yà lọ́wọ́.
Kọ́lá àwọn tó ní bàbá kéékèèké ní sí wọ́n ń gbé bàbá wọn lárugẹ. Àwọn bàbá tó tó kan. Ṣé bẹ́ẹ̀ bàbá ẹ̀ tí gbà bàbá yín lárugẹ? Tí wọ́n fi pákéjì ẹ̀ wọ́n pákéjì ẹ̀.
Yóò fọ́n yóò sì
Bàbá tẹlomi ẹ̀yin wá sọ̀ kalẹ̀. Ta ni ó bẹ̀ náà kí ibi tí àwọn bàbá ti wá ṣiṣẹ́ dé o? Kí bàbá mi ó ṣiṣẹ́ dé bẹ́ẹ̀ o. Irú ibi tí bàbá mọ̀lẹ́lẹ́ ṣe kàmọ́ dé dúró.
Ee, radiyallahu ta'ala anhu.
Ibi tí bàbá ṣe Adáwà Bálá dé kúrò.
Radiyallahu ta'ala anhu.
Kí n wá máa wòyàn nísì kí n ká gbéra kó sì máa sọ kalẹ̀. Wàláhì mo rẹ́dí láti para mi torí rẹ̀. Bàbá tó lọ́rọ̀ ká máa lọ́rọ̀. Gbogbo àwọn ọmọ ìlú tí wọ́n tẹ̀lé ọ̀hún wàláhì àwọn òdìdé bí wọ́n lọ.
Insha Allah.
Àfi ní ọba lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí ló kù yìí sọ fún ọnu. Ṣé ẹgbẹ́ mi sọ fún yín pé nígbà tó ní ìgbẹ́ ní pọ́blẹ́mù wa? Àwọn sì ní pọ́blẹ́mù lẹ Yorùbá. Àwọn ẹni ojú orí òdodo láti pilẹ̀. Àwọn náà sì ní débi tí wọ́n lọ. Àwọn bàbá wọn náà débi tí wọ́n lọ, yìí náà sì tún ní débi tẹ̀ lọ.
Àwọn kan nínú àwọn òbílẹ̀ jẹ́ nínú ọmọ Ìlọrin tí wọ́n ń
Àwọn òbílẹ̀ jẹ́.
Lẹ́yìn ìgbà tẹ́ rí ní bàbá yóò débi tí lọ náà lẹ́bílẹ̀ lẹ́kùn. Kẹ́yìn ò lè débi tẹ́ lọ. Sọ́nà bàjẹ́ wọ́n ní ẹgbàá wọlé ni. Àwọn ní òdòdó bàbá sùjádà. Bí ẹ bá fẹ́ ga, iná ìdíkọ́ kọ́ wá gbé gíga tẹnìkan, wọ́n dá mọ́lẹ̀. Kọ́ bàjẹ́. Ìjọba bá kẹ̀yìn náà yóò lẹ́kọ̀ọ́ jẹ́ lọ. Ṣé wọ́n lọ lọ́la ni? Bẹ́ẹ̀ ni tó bá ṣe lónìí, ló gbà lọ́la. Èyí tí ò lè ní káwọn kú lẹ́yìn àwọn bàbá tí wá nu. A sì ní bàbá bá dákẹ́. Báà náà bá náà ní díẹ̀ lọ́la tá a bá padà gbìyànjú bẹ́ẹ̀ sì sí báà náà bàbá lọ tọ́nu. Yìí fi wá sọ pé Allahu Akbar fọ́kà kẹ́hìn kú lè mọ̀ tẹ́lẹ̀. Torí náà, Èyí tí ò já ṣe pọ̀ nù nínú pọ́blẹ́mù ta ní bẹ́ẹ̀ bá ṣe sàlàfíà, bẹ́ẹ̀ bá ṣe sùn ní ẹfọ́pọ́ lọ sí. Ẹfọ́pọ́ lọ sí.
Ẹ bá ń ṣe sàlàbíyà, tẹ́ ń ṣe sùn ní, wọ́n ní ẹ fi ọpọlọ ṣe é, ẹ má fi pàlú yín jẹ́.
Àwọn tí wọ́n gbé lé lọ́wọ́, àwọn òfin pàlú tí wọ́n jẹ́.
Tó bá bá gbélé yín lọ́wọ́, òfin pàlú tí wọ́n jẹ́.
Wọ́n bí ń promote ìlú wọn ni.
Wọ́n fi ń promote ìlú wọn, wọ́n ń gbé ga.
Àṣìṣe ni wọ́n sì tún ṣe díẹ̀ díẹ̀ ní.
Gbogbo títí òṣìṣẹ́ ti ń bẹ́ẹ̀ wọ́n tún ṣe lọ́nà tó òfin ní pàlú wọn jẹ́ ni. Èyí wá ṣe ti yín dẹ́ ìfi pàlú yín jẹ́.
Àwọn ọmọ tí wọ́n ṣe nínú tí wọ́n ti gbé fún yín gan náà. Kódà bí ẹ bá dé, tí ẹ bá dé haramu nísìn, ẹ máa tọ gbogbo báwù rẹ̀. Sóyé, kódà ẹ rí báàbù mi kan so lóko fẹ́ báwọn jà ìlíyà ni wọ́n. Ẹ má tẹ wọ́n bọ̀ mí lẹ́nu. Tẹ́ pé báàbù mi wọ́n sọ, tẹ́ẹ̀lì tó kọ yóò kọ kí ló ó kọ jà ìlú ni. Kí sásù Ìsìlámù tí wọ́n gbàgbé àná.
Wọ́n gbàgbé àwọn oko àná lọ́dọ̀ wọn.
Bí wọ́n ti fẹ́ràn, ìdílá bá ti ṣe tọ́ọ̀nì, yìí sọ fún inú, kàtíkóríkálẹ̀ ní àyè. Wọ́n sàìlá ìran mí ni. Ẹ wá bí wọ́n, ikú tí wọ́n sẹ́mi ni wọ́n jẹ páspọ̀tù ní pé ìgbọ̀rọ̀ wá mọ́kà mọ́. Sí ẹmọ tí wọ́n bá ń fa ní? Igbó wọ̀yọ́ ọ̀dà kalẹ̀. Tí ìbí wọn bẹ̀ pé àà bóò ní mọ́sálásí ṣe ní ojú ọ̀nà tó pọ̀ báyìí mọ́ ká ó tó tún ó wà. Kò sí ìtọ́ sọ níbi ìlànà bẹ́ẹ̀. Kò sí ẹ̀rọ ló mú wá. Lẹ́yìn bàbá bá àwọn tí wọ́n láwọn tì ní wọ́n ní káàkiri gbà mílẹ̀ tí wọ́n fi sẹ́yìn wọn lẹ́sẹ̀. Nígbà tí wọ́n tẹ́wà lè kọ́ mọ́sí níbi láì sọ́nà Màdínà. Ẹ̀sọ́ bí tí wọ́n ẹ níbi gbogbo ojú ọ̀nà kábà tí wọ́n sọ ní ẹ̀sọ́ yìí tó bá pẹ́ mọ́ nínú Bìláàlì. Báàbù Bìláàlì bẹ́ẹ̀ ẹ̀sọ́ yìí tó jẹ́ báàbù Bìláàlì ẹ̀wọ́ wá ní kàbà.
Wọ́n ti pọ̀ tó.
Bóòlù ẹ̀sẹ̀ lè pín báàbù bó ti pọ̀ tó ọmọ kàláwọ̀ dúdú. Wọ́n yọ ní ọ̀kánu. Ẹwà báàbù Salmanu Farisi wá bẹ́ẹ̀. Láwọn tí wọ́n jìyà fún Ìsìláàmù nígbẹ̀lẹ̀ ọjọ́ ayé, ẹwà wá tí wọ́n sọ, ó kọtara wọn náà wọ́n sọ. Ẹwà wá Salmanu Farisi ní gbogbo báàbù tó fi yíká gbogbo Mọ́kà. Sí contribution kò dé bẹ́ẹ̀? Ẹwà ti sùẹ́bùrò mi wá. Láàtọ́jọ́ pìlẹ̀ Ìsìláàmù yìí nù. Tí a bá sí òsín bẹ́, tí fáyì sí òsín bẹ́, tí ròdó òsín bẹ́. Gbogbo tí wọ́n sọ láyé Arabu nìkan ni. Ẹ má jẹ́ àtúnyẹ ọ̀rọ̀. Ariwo àwọn sọ kọ ẹranko, èyí sì tẹ̀wọ̀n lọ́rùn kò lè fáàlì. Àwọn ẹni tó gun káàbà tí ń pè ó. Wà láì kò ní báàbù ní gbogbo orí àwọn ẹgbẹ̀ káàbà. Kí ni wọ́n fi yóò ṣe? Ìyí Ìsìláàmù nísìn, ó ti di dínú lára. Dínú Ìsìláàmù wọ́n ti gbé kalẹ̀. Bí Súfí ti di dínú lájẹ̀m. Súfí ti di dínú lájẹ̀m.
Súfí ti tẹ̀sìn àwọn ẹlẹ́dẹ̀kẹ́dẹ̀. Bẹ́ẹ̀ ní Ìsìláàmù ti tẹ̀sìn Lárúbáwá.
Dínú Islam àti wádìí tó kó gbogbo nǹkan, tó kó gbogbo nǹkan, tó káyìí rẹ̀ along. Tó pa gbogbo ẹ̀kọ́ àti ìran kálukú. Àwọn ń ṣe inú ẹ̀ka ó ti ẹ̀ tó báyìí. Ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ, yí dà lórí ọjọ́ mẹ́jọ. Tó lè mi fẹ́ máa sọ̀rọ̀ nù bínú. Ẹ má jẹ́ sọ tí ń bẹ nínú mi tán. Ẹ má jẹ́ sọ tí ń bẹ nínú mi tán. Ẹ̀yin tẹ́ sí fẹ́ràn wa wà láì ní fẹ́sẹ̀ yìí. Ẹ jáwọ́ bí àpọ̀tí ọ̀yọ́. Àyè dáadáa nǹkan. Ìṣẹ́ kejì tí mo ní ṣe fún yín ni pé bóòlù àti lè move forward. Eléyìí ẹ má tẹ̀sọ̀ ti rárá. Táàfi lè ṣe pọ̀ tí nǹkan ó fi lè lọ nílẹ̀ Yorùbá ní ẹjá wà o. Èyí ni kẹwàá fún lọrin sí. Bẹ́ẹ̀ bá wá máa ń tẹ́ lé ṣe o, èmi ó bẹ̀rẹ̀ rẹ̀ sísọ yìí láti jẹ̀jọ́. Kí làwọn àfáà lè ṣe tí nǹkan fi lè nàró bẹ̀ o? Ẹ̀sìn tí wọ́n ti pa láró tó ti sọ dìdàkudà nísìn, ẹnìkan máa ń lò ní sí ọmọ fi lò against wa. Ẹ jáde, mo láwọn béèrè síbi yìí. Wọ́n wí fún mi làwọn ọlọ́pàá wí fún mi pé òdodo lọ sọ. Àmọ́ wà láwọn ọkọ̀ níyà yìí. Èyí tó fẹ́ dá lọ fẹ́ dá wàhálà lẹ̀, ìwọ ti rí nànú.
2007 lọ̀rọ̀ tí mo sọ yìí, àwọn tó gbà mílẹ̀ wòye tán. Ìdí òde wọn kọ́nà bó fún mi ní ájì nísìnyí lọ. Sáà mọ́ tá ń ṣe ẹ̀sùn kan lárúbá tí bá sọkọ Bìlálù tí sọmọ rẹ̀ Bìlálù ti ṣe ẹmú jáde wá. Kọ́nà wọ́n fara mọ́ kọ́ máa sọ ọkọ̀ ẹranko, wọ́n máa sọ Asad, kọ́ máa sọ Námúrù, kọ́ máa sọ Fad, yóò kọ́ sọ̀rọ̀ sàábé aláwọ̀ dúdú lọ. Ẹlọ́rọ̀ ìlú kò sí kí ni o, wọ́n pàtàkì. Lọ́dọ̀ jẹ́ ló ti pàtàkì. Èmi rẹ̀ pàdé. Pàṣírí ìwọ mọ̀ fọlọ́ọ̀bẹ̀ yìí. Ẹni àpọ́nlé ni yóò.
Wọ́n bẹ̀ yí bàbá Wàsíù wo. Wọ́n ń pàṣùkò ikú bẹ̀ yí lẹ́ẹ̀kan sí ká tó parí.
Ẹjọ́ o.
Wọ́n ní ẹ dákun.
Ẹ jáwọ́ bẹ̀ yẹn.
Ẹ jáwọ́ bí ọ̀rọ̀ yìí yẹ́yẹ́.
Ẹjá ṣe mítìnì mí.
Ẹ já sọ̀rọ̀ bí gidi.
Gbogbo àwọn ọ̀rọ̀ tá a fi kalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ìkólé lọ.
Wọ́n kọ ọ̀rọ̀ tábí kalẹ̀ tẹ́lẹ̀ kí ìkọ́ni lọ́lẹ̀ Yorùbá ẹjẹ́ kọ́ síbi eléyìí ni.
Ẹjí wọn ọmọ bá ti ẹ yí.
Ẹyẹ kẹ́ni yọmọ bá jẹ́ jẹ́ bánu.
Kì í sọ̀rọ̀ tó lè parí nísìn.
Èyí sọ̀rọ̀ tó lè parí nìsín.
Ẹ wá nǹkan mí ṣe.
Ẹjẹ́ ṣe kan mí.
Ẹ̀bẹ̀ yìí mo wá bẹ̀yìn láàárọ̀ yìí.
Bàbá tún bẹ̀ ilé ẹ̀kẹ́ sí bàbá Wàsíù wo.
Gbogbo ẹ̀yin ọmọ inú ilé.
Gbogbo ẹ̀rọ máa nú ilé.
Nílọrin.
Nílọrin gbogbo ọmọ Ìlọrin.
Ẹ parapọ̀.
Ẹ parapọ̀.
Gbogbo wọn tó rò pé wọ́n bá ti ṣe kíní kan fún ìwó níbi lọ, wọ́n bá níbi lọ ọjà bọ́ náà ni.
Gbogbo wọn tó rò.
Torí kò lè dáàbò ṣe o.
Kò lè dáàbò ṣe.
Gbogbo wọn wá ti ní láti wọ́n bá ti sọ̀dún rẹ̀ kalẹ̀, wọ́n náà sọ kalẹ̀ pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí náà ìgbọ̀rọ̀ tó dá wàhálà lẹ̀ láàrin ara wa náà. Kí tó máa fẹ́ ẹnìkan ẹ jáwọ́ mi ọ̀rọ̀ yẹn. Ẹ já wá nǹkan mí ṣe gidi. Tẹ bá wá gbà tó dojú ní ilé yálà ìyá àyà àwọn ọmọ ilé ọkọ̀ọ̀kọ̀ jẹ lọ́la.
Ọmọ Ọlọ́run tẹ bá gbà
Ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn sí rárá rárá, mo bẹ̀yìn náà. Ìdí òní mo dákọ̀ yẹn ní ìrùn. Ẹni tí mo dákọ̀ ẹni tó jáde tó yọ ti ẹ̀kú bẹ́ẹ̀. Nígbà yọ pé lẹ́kọ̀ọ́ ni, kò ní mímọ̀ ni. Òun ti gán ní ó sì yọ ti ẹ̀kú bẹ́ẹ̀. Ẹ̀yin yókù náà yọ ti kú bẹ́ẹ̀.
Ẹ máa lọ ní yókù.
Ìwọ tó sì lè jáde kọ yọ kó bẹ́ẹ̀, yọ kó nínú ara rẹ torí ọ̀la rẹ. Torí wà ní ìsìnkú prógámù kó bí ọ sí lọrí o. O sì jẹ́lú ní gbèsè láti rán. Ẹ bẹ́ẹ̀ bá ní parapọ̀ tẹ́lẹ̀ níbi eré ẹgbọ̀rọ̀ parapọ̀. Torí pé báwọn ti ṣe pẹ̀lú ìlú wọn, àwọn ti mọ̀, wọ́n fọgbọ́n ṣe. Kò sí tó lè nípa báwọn nísìn yóò ṣe rí wúbẹ̀. Ẹ̀sọ̀ àbá àgbà kan, wọ́n ní gbà. Nígbà wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí jáde sí hán, níjọ́ tó dápàá láti mú ìdí ní